Máa gbé àgbàlagbà ni.
Bá ti rí láàárín.
Bẹ́ẹ̀ ṣe rí inú ọ̀dọ̀ àbọ̀ àbálọ̀rọ̀ tiẹ̀. Àjọkẹ́, ọ̀yà gbà.
Ẹ wò owó yẹn ní.
Mo ti rí, mo ti rí. Sáfarabalẹ̀ kó yé gbọ̀n gbà. Ọ lọ ra lining wà royal blue ọ̀pá kan, lining royal blue ọ̀pá kan. Ọyọyọ yára o.
Gbàgbé royal blue.
Ọ̀ya, lọ sọ́dọ̀ ẹni tó gbà sọ lọ fún lánàá kó pé mo ní ọgbà balance wa sọ ti yọ.
Alákọ̀ọ́kọ́ náà, èló ní balance tẹ́ fẹ́ gbà? Ẹlẹ́ẹ̀kejì ni pé mi bá ní kí mọ́ mú bí àbá kí n pa láṣẹ wípé kí ẹ fún ọmọ Sẹ́límọ̀ yìí ní owó kí akọ̀ráyè kó mọ̀ lọ ra lining mọ̀, kí lè lọ ra lining. Ó bá sì ti ra lining, kẹ̀ sì gba lining lọ́wọ́, kẹ̀ lè bọ́ta, kẹ̀ mọ̀ jẹ́ kó mọ nǹkan tẹ́ fẹ́ fi lining gé, kẹ́ mú gbogbo ẹ̀, kẹ́ ẹ̀ dàrú mọ́ lójú.
Dúró, ìtùnú, ṣé wọ́n lọ́kọ̀ mi bí wọ́n ti lólé ayé mi?
Mo rí pé mo ló bí ni wọ́n á ní kí n kọ́ yín.
Showing now on Premium TV.
Adekaz